Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì tí tẹ́ ẹ tì láti pa, Ọlọ́run bá rí yín, ó sì mọ tí ó ṣe fún yín tọmọtọmọ yín. Torí gbogbo yín yìí lẹ wà ń bẹ̀. Lẹ́ẹ̀mọ́ pariwo Ìgbòho wọ́n máa ń bàtẹ́lẹ̀ àṣerọ́lẹ̀ ń pa. Ẹ̀yin náà lẹ́nu ẹ̀yin olórí burúkú yìí náà lẹ ti mọ̀ pé òlóògùn kò ní dáa fún yín. Kò lóògùn, wọ́n sì wálé rẹ̀, wọn ò rí pa. Kò lóògùn, Ọlọ́run ọba mi tì lẹ́yìn títí dì sí i. Kí ló tún jóògùn ju wípé kéèyàn lè dúró níbi tí nǹkan bá ti léwu? Kí náà ń pè lóògùn ju yẹn lọ?
Èyí kò dára máa fi ìyà ẹ̀ṣẹ̀ téèyàn ò ṣẹ̀, kò lẹ́tọ̀ọ́ kan máa fi jẹrú èèyàn bẹ́ẹ̀. Kẹ́yìn tẹ̀dẹ̀ jẹ́ alàgbà tẹ́ ẹ wà níwájú tẹ́ ẹ dẹ̀ mọ̀ tí kò sókùn kò sí yín tẹ́ ẹ mọ̀ gbogbo òrìn àjò bọ́rọ̀ yìí ṣe lọ. Àlẹ́yìn lẹ́rọ̀ wọn ṣẹ́ sí o, àdẹ̀lẹ̀ nípa ń bẹ̀, àmọ́ ẹlágbára ń sìn níbi tó dé dúró yìí láti yànnù tó wà yìí.
Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ kẹ́rù máa ba Fúlàní ká máa tó ara, ẹ tètè gbé f'Ìgbòho wálé. Gbogbo bẹ́ẹ̀ ṣe tó ẹjọ́ máa bọ̀ ńlé. Tó bá ti lè dé báyìí, kò sí ìjọba Tinubu yóò sọdún mẹ́jẹ̀ẹ̀jọ tí ó pè tí ó sì ní sí kankan tí ó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ lórí olóyè Sunday Ìgbòho tó wà ní orílẹ̀-èdè Kútọ́nù láti bí ọdún kẹta kẹrin sẹ́yìn, látara wípé wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó ń lé burúkọ́kọ́ burúkọ́kọ́, ó dẹ̀ tó ń dúnkokò mọ́ àwọn ẹ̀yà Fúlàní wípé kó kúrò nílẹ̀ Yorùbá, nítorí wípé wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, wọ́n ń pa ọmọdé lé, wọ́n ń pàgbà, wọ́n ń pa oyún inú, wọ́n ń pa àṣẹ ìdí. Wọn ò mójú máa ń kọ́ fún ẹ̀mí èèyàn, bẹ́ẹ̀ lẹ̀mí èèyàn jọ wọ́n lójú. Èyí náà lolóyè Adéníyì Ìgbòho ló rò papọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Gbogbo yín lẹ mọ̀ nípa ìtàn tó ṣẹlẹ̀ yìí, kí má kàn tún ṣe àtúnwí asán lórí ẹ̀. Àmọ́ ní báyìí, wọ́n lọ́mọ inú odi òmà kì í gbé sẹ́yìn odi. Olóyè Ìgbòho ti wà lẹ́yìn odi ó tójọ́ mẹ́ta tí àwọn èèyàn ń dúró pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní sọ wípé ìjọba tó wà lórí àlééfà nígbà náà kò fi ojú re wo olóyè Ìgbòho látara ìṣẹ̀lẹ̀ tó wáyé, débi pé ọwọ́ ṣìkú òfin tí wọ́n fi mú wọn ìlú Kútọ́nù ló ti wáyé. Tó ìgbà kan lọ, ìgbà kan bọ̀, ọjọ́ ń gorí ọjọ́. Ìjọba kan ló ṣe tìjẹta, ìjọba kan ló ṣe tànà, ìjọba kan ló ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí tó gbàgbára lọ́wọ́ ìjọba tànà. Tó ó wá kàwá ara wa o. Ó kọ ọmọ Yorùbá àtọmọ Yorùbá. Ààrẹ, ẹ̀yin la máa náwó ẹ̀bẹ̀ sí. Wọ́n ní bí ọmọdé bá ti sáwọ́ ọgbà, ọgbà máa gbarú ọmọ bẹ́ẹ̀ ni. Kí n tó sọ̀rọ̀ dé gbogbo ibi tí mò ń lọ yìí, ẹ jẹ́ n sáré mẹ́nu bà àwọn kankan nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Alàgbà Pàǹkẹ́rẹ́ ọ̀rọ̀ ṣe wà ń bẹ̀ pẹ̀lú mi.
Ń gbọ́ yín bàbá.
Torí mo fẹ́ kẹ́ ẹ já sí ọ̀rọ̀ tí mo fẹ́ mẹ́nu bà yìí. Kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wo orí àlééfà, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ o. Nǹkan báyìí ló ń ṣe bàbá, ẹ ó ti ń ṣe báyìí, ẹ ó ti ń ṣe báyìí, nǹkan báyìí ló ń dà á láàmú. Nígbà tó yá wọ́n fògẹ̀rẹ̀, wọ́n ní wọ́n fẹ́ pa owó aláwọ̀dà. Wọ́n ní nítorí Bọ́lá Ahmed Tinubu ni o, nítorí pé ó ti kówó pamọ́ tó fẹ́ fi ra bò. Kò sí tí wọn ò sọ tán nígbà náà. Gbogbo ẹ̀ lórí ẹ̀tanú lásán ni o. Àmọ́ àbálọ àbábọ̀, wọ́n ní adé orí ọ̀kín ò ṣe déédéé ẹyẹkẹyẹ. Ọlọ́run ti mọ déédéé ẹni tí adé ọ̀hún tó ṣe déédéé orí ẹ̀. Ẹ̀dá ń wíru, ẹ̀dá ń wí agbọ̀n, kò máa kan ìdájọ́ Ọlọ́run ọba. Lẹ́yìn ìgbà tí Tinubu wọlé, àkọ́kọ́ iṣẹ́ tó ṣe náà ni pé Ó gbọ́n subsidy yọ. Subsidy yìí, àwọn èèyàn wò ó pé ìkà ní Bọ́lá Ahmed Tinubu fi ṣe o. Àmọ́ nínú gbólóhùn tí wọ́n sọ, wọ́n ní òótọ́ àwọn feel pain, àwọn mọ ìrora ọmọ Nàìjíríà, kì í ṣe pé àwọn mọ̀, àwọn rí i léyìí tí ó dẹ̀ ń kan àwọn náà lóminú. Wọ́n wá ń la àwọn kan yé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé subsidy tẹ̀yìn sọ pé àwọn gbọ̀n yọ yìí, ǹjẹ́ ó fìgbà kan yọ wípé owó subsidy, owó ìrànwọ́ ó wà lórí epo fún yín? Àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n wá yọ subsidy, wọ́n yọ Emefiele. Gbogbo yín lẹ mọ̀ Godwin Emefiele lé o, gbogbo yín dẹ̀ lẹ mọ̀ Godwin Emefiele lé. Gbogbo ẹ̀yin tẹ́ wà nù Nàìjíríà, ẹ mọ̀ tẹ́ ẹ fara rán. Ẹ jọ alàgbà Tọ́pẹ́ Fátúrótì, ṣe ọwọ́jà Emefiele lè ṣó dọ́dọ̀ yín àbí dọ́dọ̀ yín?
Afẹ́fẹ́ rẹ̀ afẹ́fẹ́ bú ni.
Afẹ́fẹ́ bú ni.
Yóò fẹ́ kọ́ máa yọ.
Afẹ́fẹ́ bú ó fẹ́ lù wá. Ẹ ṣàlàyé dẹ̀ fáwọn aráalé náà nínú tẹ́ ẹ rí.
Ẹ rí lórí ọ̀rọ̀ Emefiele o, àwọn kan náà lọ kó sí inú, wọ́n rò pé wọ́n lè dí Bọ́lá Ahmed Tinubu lọ láti dépò tó wà. Wọn náà ṣe lò ó gẹ́gẹ́ bí irinṣẹ́, ó sì fààyè lẹ̀ fún wọn láti lò. Àsọ̀n náà tiẹ̀ níwà àbàjẹ́, apààyàn tí ò fẹ́ ká mọ́dà kọjá lórí ẹ̀ ni. Màmí sì mọ̀ọ́mọ̀ gbogbo pọ́lísì ibú tó gbé yọ, ó fẹ́ fi dorílẹ̀-èdè irú ni, kán má bàa lè selection, kí gbogbo ẹ̀ ó fọ́jú pọ̀, kán lè bá aráyè géènì nǹkan tán fẹ́. Ọlọ́run ọba tí ò sì sí lẹ́yìn alábòsí, ó mọ̀ pé ìran Yorùbá àwa ló kàn, a sì nílò láti débi à ń lọ. Lọ́lọ́run ọba mi ṣe wá gbèkú dà lẹ́ni tọ́lọ́run ọba mi fẹ́ lọ. Olórí orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu, ìlú Fẹ́mi lóyè, ẹkùn ọkọ̀ gbogbo àwọn olubi, ẹni tẹ́rù ò bà, ẹni tẹ́minú kan ò kọ tó bà lẹ́rù tó Ọlọ́run sì ti gbélé lọ lójú ó bẹ̀rẹ̀ sí máa ṣèwádìí wọn. Ẹ bá rádúró owó tán bá lé wèrè rẹ̀, bọ́lọ́run ọba mi ó sì fẹ́ kí n tó tọ́ sí wọn ó ṣe fún un. Ẹ wá rí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, torí tí n bá ní kí n sáré lọ bẹ̀ kí n sì sọ tó wà ń di ẹ. Tẹ́rà wa Yorùbá, èèyàn burúkú ni á o, ìkà sì ni á. Èmi ò sòótọ́ ọ̀rọ̀ torí látijọ́ tí ọ̀rọ̀ ti ń wáyé, tí wọ́n bá fọ̀rọ̀ sí, tí èèyàn bá gbé ọ̀rọ̀ débẹ̀, ìní sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ẹ lè gbọ́rọ̀ mi ń ta pé Pankẹ́rẹ́ ló sọ báyìí, Pankẹ́rẹ́ ló ṣàwò, bóyá mo tiẹ̀ fẹ́ràn rẹ̀ àbí n ò fẹ́ràn bàbá, àbí bóyá mo hate, àbí bóyá èmi gan mo wà nínú àwọn tí jọ́ta rẹ̀. Ọlálẹ̀ sì rí mi pé olóyè Sunday Igboho mo jẹ́nu owó ẹ̀, mo sì rí ipa rẹ̀, mo sì mọ̀ gẹ́gẹ́ bí èèyàn tọ́lọ́run ọba mi dá tí ò lárùn kan láa. Tírú ẹ̀ méjì bá wà nílẹ̀ Yorùbá, ìyà ò lè jọmọ Yorùbá. Ṣùgbọ́n kà ní gbogbo àwa tá a jọmọ Yorùbá. Tẹ́rí tá a bá ń ṣe báyìí lọ, kò ní sẹ́ni tí ó mọ̀ jà fún wa. Tá a bá bẹ̀rẹ̀ irú ìwà tá à ń wí, tá a bá yẹ pé bẹ́ẹ̀ la ṣe ń ṣe lọ, ìran Yorùbá ó mọ̀ jìyà lọ́wọ́ àwọn àjòjì.
Ìyẹn burú jáì, ó burú jáì.
Torí tí Yorùbá bá ń taná ojú, tí wọ́n ń paná ojú lásìkò tán bá ń bọ́ jẹ, ìwà abú ni. Kí ló dé tẹ́ ẹ lè ké lójò tẹ́ ẹ ní lè ké lẹ́rùn mọ́? Mo mọ̀ pé inú ẹ̀yin kan ń dùn, ẹ̀yin olórí burúkú gbogbo kan, inú yín ń dùn wípé Ìgbòho wà ń bí ó wà ń. Gbogbo bó ṣe wà ń bí ó wà ń kò sẹ̀yìn olórí ibú kan, ẹ̀yin olórí ibú yìí, torí àwọn bọ́lọ̀ Yorùbá mi ṣe dá ìlara ni ló jẹ́ kẹ́ ẹ wọ́nà bẹ́ẹ̀ ṣe ti bàbá débi ó wà. Torí pé ẹ fẹ́, ẹ sì fẹ́ kẹ́lòmíì ojú yín lọ, kẹ́ni má ní èèyàn bí tẹ́ ẹ jẹ́, ẹ fẹ́ kẹ́lòmíì ò dàbí yín, òun ló jẹ́ ẹ taari ẹ̀ kúnlé. Tó ti yé, torí nǹkan tó ṣe òótọ́ wípé kó di ẹni tí wọ́n ń lé, tó di ẹni tán ń lé kúrò nílùú. Nǹkan tó ṣe ìrànlọ́wọ́ ló ṣe fọ́mọ Yorùbá, òun ló gbà wálẹ̀ lọ́wọ́ Fúlàní títí dòní. Tí Fúlàní bá bẹ̀rù Yorùbá lónìí, Ìgbòho ló jí ó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì tí tẹ́ ẹ tì láti pa, Ọlọ́run bá rí yín, ó sì mọ tí ó ṣe fún yín tọmọtọmọ yín. Torí gbogbo yín yìí lẹ wà ń bẹ̀. Lẹ́ẹ̀mọ́ pariwo Ìgbòho wọ́n máa ń bàtẹ́lẹ̀ àṣerọ́lẹ̀ ń pa.
Ẹ̀yin náà lẹ́nu ẹ̀yin olórí burúkú yìí náà lẹ ti mọ̀ pé òlóògùn kò ní dáa fún yín. Kò lóògùn, wọ́n sì wálé rẹ̀, wọn ò rí pa. Kò lóògùn, Ọlọ́run ọba mi tì lẹ́yìn títí dìsìn. Kí ló tún jóògùn ju wípé kéèyàn lè dúró níbi tí nǹkan bá ti léwu? Kí náà ń pè lóògùn ju yẹn lọ? Ṣùgbọ́n ńgbà tó jẹ́ pé ọlọ́tẹ̀ nìyín, èèyàn bú nìyín, ńgbà tí Tinubu ti dé báyìí, tí bàbá wa ti dé, mélòó nú yín ló tún ti kágbádá yín bẹ́ẹ̀ ṣe máa kágbádá wá bá tẹ bá fẹ́ ránṣẹ́? Mélòó nú yín ló tún ti kágbádá báyìí tẹ torí ọ̀rọ̀ rẹ̀ lọ sásọ? Kìí ṣe torí owó tẹ̀yìn ó gbàlẹ̀ ń lọ, kìí ṣe torí tẹ́ ẹ̀jẹ̀lẹ̀ tí ń sáré lásòrọ̀ kì báyìí, kìí ṣe torí ipò àbẹ́ ẹ lọ́mọ kan tẹ́ fẹ́ fi kándídéètì lẹ̀ torí ẹ̀kọ́ lẹ ti ń lásòrọ̀ kì lọ bá Tinubu báyìí. Kìí sọ̀rọ̀ Ìgbòho mọ́, ẹ sì máa ń ránṣẹ́ gbà tó wà nílé. Ọlọ́run ó bí yín. Gbogbo ẹ̀yin àgbààgbà ẹ lẹ mọ̀ wípé olóyè Sunday Ìgbòho ò ṣẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà burúkú yìí náà lẹ sì mọ̀ wípé olóyè Sunday Ìgbòho ìjà gbogbo òlu ló ń jà. Gbogbo yín lẹ sì mọ̀ wípé tí aláyé bá wà nílé, nǹkan rẹ̀ ò lè rí bó ṣe rí òun. Gbogbo àwọn ọmọ tó gbẹ́kẹ̀lé náà, gbogbo wọn ti fọ́n dàgbé, òun kálukú ti bábi tó ń jẹ́ ti ń dùn lọ. Ọlọ́run ó bí gbogbo yín. Ṣé wá rí ẹ mọ̀, kò nídìí pé káṣẹ́ ẹ̀ lọ́ máa bẹ̀yà àgbààgbà, ojú tẹ̀yìn náà ò fọ́. Tá a bá ní ká lọ máa bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ bá President Tinubu sọ̀rọ̀, kán ṣàánú, kán fọwọ́ rọ́nù, kán jẹ́ kó máa bọ̀ ńlé. Èèyàn burúkú lẹ̀yin àgbààgbà náà nù. Èèyàn burúkú ni yín, torí ẹ̀yin náà mọ̀, ẹ sì mọ̀ nǹkan tó tọ́, ẹ sì mọ̀ wípé ìjà yín náà wà lára ìjà tí ń jà yìí. Tí kò bá ṣe pé olóyè Sunday Igboho bá jà bó ṣe jà fitafita, ipò yóò lè, ipò president ò lè bọ́ sọ́wọ́ Yorùbá. Gbogbo ẹnu mo fi sọ. Tí gbogbo àwọn tó láwọn ń ṣiṣẹ́ fún Tinubu, tí bá a ṣe Tinubu, Sunday Igboho ò bá ṣe, kò sí tí bá a la gbogbo yín fẹ́ lá. Torí pé iṣẹ́ tó ṣe é lẹ̀ òun ló fà á, ẹ̀rù ló bà àwọn ọ̀rẹ́ òkè ọya àti gbogbo wọn tí wọ́n fi sọ pé ọdẹ jáde awẹ́ni tí yóò dùn mọ́ wọn nú ká fi ilẹ̀ kán lè pa wá lẹ́nu mọ́. Ní tó wá ń di ẹnu. Ṣùgbọ́n tẹ́ bá wá rò wípé bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ olóyè Sunday Igboho ní, ẹ mọ̀ pọ́ lọ́n bẹ lókè o. Ní tẹ́ ẹ lè ṣe wà, àtúnṣe sì wà láti mọ bẹ́ẹ̀ ṣe ṣe tí bàbá ẹ̀ ó ṣe wálé. Tí Ìgbòho bá dé lónìí, kẹ́kẹ́ ò tó pa má ti òrò Fúlàní lẹ́nu. Kí Tinubu lè bá àríjọba ẹ̀ ṣe, torí ogun sì ń bọ̀ wájú o. Bá a ṣe ń dunnú lọ́wọ́, ọmọ yẹn pa padà banújẹ́ o. Ìgbòho nìkan lẹ lè lò gẹ́gẹ́ bí irinṣẹ́ lásìkò yìí tó lè jẹ́ bí ẹrù bíbà fún Fúlàní tí wọn ò fi ní kó ilé ẹrú lẹ́lẹ́ẹ̀kejì, tí wọn ò fi ní ba ìjọba Tinubu jẹ́. Òun lẹ lè, èmi ó sòótọ́ ọ̀rọ̀ fún yín o, òun lẹ lè lò. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ kẹ́rù máa ba Fúlàní ká máa tó ara, ẹ tètè gbé f'Ìgbòho wálé. Gbogbo bẹ́ẹ̀ ṣe tó, ẹjọ́ máa bọ̀ ńlé. Tó bá ti lè dé báyìí, kò sí ìjọba Tinubu yóò sọdún mẹ́jẹ̀ẹ̀jọ tí ó pè tí ó sì ní sí kankan tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá ní ẹ fẹ́ fọ̀tẹ̀ ṣe, wọn ò ní jẹ́ bàbá oríjọba ṣe ò, gbogbo ẹnu mi sọ.
Tó.
Ó ti yẹ bá ṣe da Buhari láàmú tán jẹ́ oríjọba ṣe, iná wọn ṣe da bàbá Tinubu láàmú tí ò ní ríjọba ṣe.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Tó ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Àkànbí Pankẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ọ̀rọ̀ Ìgbòho, màmá pé mi ò ní ṣépè, òun ò sì ní súrà mẹ́nu mi ò ní gbòfo. Tẹ̀sí a máa bẹ́ sí, tọkọ̀ a máa bọ́kọ̀, tàgàdà a máa bá a gàdá. Mo ti ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí ti pẹ́ pé bí ò bá nídìí obìnrin kò ì jẹ́ kúmọ́lú, ẹ̀ṣẹ̀ kan ò ní ṣẹ́ láì ní tó ṣẹlẹ̀, ewé kan ò ní bọ́ lára igi kọ́ lóun bá má mọ̀ sí i. Kí ló máa ń déná tó jẹ́ pé ọmọ Yorùbá orúkọ yìí náà ló máa ń rò àwọn á ní yóyóyó Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun. Wọ́n ní Yorùbá bàbá ni bàbá, ṣé bó ní bàbá yín wà? Kí lẹ fi ń jẹ́ bàbá? Ọmọ Yorùbá wà lẹ́yìn odi, níbi táwọn àgbàlẹ̀ Yorùbá sọ pé ọmọ inú odi kan ò ní kú sẹ́yìn odi. Ìgbàgbọ́ tọmọ Yorùbá lẹ́yìn tí Tinubu wọlé tán ni pé Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kólẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ohun tí wọn ò rí ṣe láyé àwọn ìjọba àná tọ́lọ́dẹ̀ wàá mọ̀mọ́ fi adé ẹ̀dẹ́ Yorùbá lórí. A dẹ̀ ń sọ̀rọ̀ nípa ọmọ Yorùbá. Bọ́mọ Yorùbá bá ṣèrànlọ́ fún ọmọ Yorùbá, ara ẹ̀ náà ló ṣoore yẹn fún. Nígbà tí Buhari wà lórí oyè, ṣe ẹ gbọ́ pé nǹkan kan ṣe ọmọ ẹni? Àbẹ gbọ́ pé nǹkan kan ṣe aráàlú ẹ̀kọ́? Ẹ jẹ́ kí Yorùbá ó nífẹ̀ẹ́ Yorùbá. Kò dáa ká máa fún àwọn ẹ̀yà míì láàyè kán máa wá lò wá síra wa gẹ́gẹ́ bí irinṣẹ́. Ọ̀rọ̀ tí gbogbo wa gbọ́ lẹ́nu Bọ́lá Ahmed Tinubu tó sọ dọ̀rọ̀ lẹ́nìí, àwa ló kàn. Ẹ ṣe ṣiṣẹ́ lórí àwa ló kàn yẹn, kó má jẹ́ ọ̀rọ̀ lásán, kó jẹ́ ọ̀rọ̀ tó máa nípa lórí àti láàrin gbogbo ọmọ ilẹ̀ Yorùbá wípé àwa ló kàn. Ara àwa ló kàn òun náà ni kí Ìgbòho padà wálé. Àbí tó bá kan Yorùbá ṣé kò kàn Ìgbòho ni? Ẹ ṣáà mọ wàhálà tí Ìgbòho ti ṣe lórí ìran Yorùbá. Ká tiẹ̀ láwọn ìjọba àná ò fẹ́ ká sọ̀rọ̀ ń pa ẹ̀. Wọ́n block gbogbo channel tá a ti lè sọ̀rọ̀. Bàbá bèrè tó wá bẹ̀ sí ní flag wa. Wọ́n ní kí YouTube competition wa lóríṣiríṣi ọ̀nà lórí pa à ń sọ̀rọ̀ lórí Ìgbòho yìí. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí i pé àti bí orúkọ bíi méjì ọ̀ mẹ́ta láti lò lẹ́yìn Wo TV. Àti lo Wo Ìbílẹ̀ la kọ́kọ́ lò, lẹ́yìn Wo Ìbílẹ̀ a lò Wo Gist, lẹ́yìn Wo Gist a lò Wo Ìṣẹ̀lẹ̀, lẹ́yìn Wo Ìṣẹ̀lẹ̀ a tún ti bọ́ sórí Wo Yorùbá. Nítorí pé bá a bá ti mẹ́nu lórí ọ̀rọ̀ kan, ṣe ni wọ́n ń dí wa pa. Wọn ò fẹ́ ká mẹ́nu bà, wọn ò fẹ́ ká sọ ń pa ẹ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho. Àmọ́ àwa náà jẹ́ pé wọ́n pé bẹ́lẹ́ mi ò bá ti gbà á, ń torí pé ikú kò tiẹ̀ pẹ̀tà lójú ràn àtàwọn àti Pankẹ́rẹ́ Àkànbí, ikú kan ò ní á pa. Àwọn tó bá ná òru wa mọ́ àwọn láyé, àwọn ni kí wọ́n ní ìṣó kí wọ́n máa ṣòun dí àwa, nítorí pé àwọn ọjọ́ tá a dá ò tí pé. Bí Bọ́lá Ahmed Tinubu ṣe ti wá gorí ààrẹ yìí tó ti gorí àléfà yìí, ojú wọn ni gbogbo ọmọ Yorùbá ń wò lórí ọ̀rọ̀ Ìgbòho. Àwa dẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ tẹ̀ súnmọ́ wọn, tẹ̀ ń bá wọn ṣe wọlé wọ̀de. Gẹ́gẹ́ bí àlàyé ọ̀rọ̀ tí Àkànbí Pankẹ́rẹ́ ọ̀rọ̀ ti ṣe kalẹ̀ yìí, bọ́kọ̀ bá ròkun tó bá rọ̀ṣà, afàbọ̀fẹ́ lébùté, àjò òní dùdùdùdù kó nílé ó má relé o. Èyí tí Ìgbòho ṣe nílé ààrẹ nílé onílẹ̀ ó ti tó. Ẹ jẹ́ kí Ìgbòho wọlé wá kó túbọ̀ wá fi ààbò kún ààbò fáwọn ọmọ Yorùbá. Bí Ìgbòho bá wà nílé, Fúlàní ò lè dúnkokò mọ́ wa, ẹ̀yà kankan ò lè dúnkokò mọ́ wa. Ìgbàgbọ́ táwa ní nìyẹn. Wọn ò gbowó fún wa lábí sọ̀rọ̀ tá à ń sọ yìí o. Ẹnìkan ò dẹ̀ tọ̀ wá wá sọ fún wa pé ká lórí àyè ká lọ máa pọ́n, ká lọ máa pọ́n bò á pọ́n ìta ń sọ yà àfi pọ́n bò ó lé. Àmọ́ béèyàn bá ṣe ẹ̀yà sọ pé ó ṣe é. Ẹ gbọ́, òótọ́ ni wọ́n ní wọ́n ń tójú oníkà mẹ́sàn-án kà mọ́ kí ṣe lórí irú ọ̀rọ̀ báyìí. Ẹ̀yà tójú Ìgbòho kà á kó mọ̀ pa ń kà lójú. Mo máa ń sọ pé àwọn òní àṣẹ tó máa ké lójò tí ò ní ké lẹ́rùn, aṣàjẹmàṣẹ ni wá. Tí n bá dó tìyàn kan, mo dúró tó ń tọ̀hún ni. Nítorí pé mi ò mọ bọ́ ṣe ń ṣàbòsí, àdèmọ́ bọ́ ṣe ń ṣèbàjẹ́ nílé iṣẹ́ kan ní tiwa. N tá a bá rí la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Èyí kò dára máa fi ìyà ẹ̀ṣẹ̀ téèyàn ò ṣẹ̀, kò lẹ́tọ̀ọ́ kan máa fi jẹrú èèyàn bẹ́ẹ̀. Kẹ́yìn tẹ̀dẹ̀ jẹ́ alàgbà, tẹ́ wà níwájú, tẹ̀dẹ̀ mọ̀ tí kò ṣókùnkùn sí yín, tẹ́ mọ̀ gbogbo òrìn àjò bọ́rọ̀ yìí ṣe lọ. Àlẹ́yìn lẹ́rọ̀ wọn ṣẹ́ sí o, àdẹ̀lẹ̀ nípa ń bẹ̀, àmọ́ ẹlágbára ń sìn níbi tó dé dúró yìí láti yànnù tó wà yìí. Àwa fi ìṣẹ̀dá ọmọ Yorùbá, a fi Oòduà àtẹ̀wọ̀n ọ̀rọ̀, a fi orí gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, a fi ìṣẹ̀dá gbogbo ládéládé nílẹ̀ Yorùbá, a fi bẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Gbogbo ẹ̀yin ọba aládéládé ilẹ̀ Yorùbá náà, yín náà dìde sọ̀rọ̀ yìí, ẹ gba ọ̀rọ̀ ẹnu wa ṣàṣẹ, ẹ bá wa ránṣẹ́ sí ààrẹ wípé olóyè Ìgbòho, ẹ jẹ́ kọ́rọ̀ ẹ̀ já sí pé bàbá fi ọ̀tún bọ́mọ wí, a máa ń fi òsì fà á mọ́ra ni o. Kájẹ̀ wá fi wá dọ́pẹ́ pé àwa ò rẹ́ṣẹ̀ tó ṣẹ̀. Ẹ̀ẹ́dẹ̀lẹ̀bẹ̀ lọ́wọ́ olóyè Ìgbòho fúnra rẹ̀ pé ta ló ṣẹ̀, kó sọ fún mi pé òun ṣẹ̀ ẹnìkan. Àmọ́ nígbà míì àwọn èèyàn á máa lágbára léèyàn lórí. Òun níjọba tíjọba àná ṣe